Hello everyone, welcome to Toyeen Talks and Tia Adunni Timini Part 2. Thank you very much for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Tó jẹ́ pé mi fúnra mo ti sọ fún yín níbí bá pé ọ̀rọ̀ ọmọ justice for Mohbad yẹn, gómìnà kò gbọ́dọ̀ fáwọn èèyàn láàyè o. Gómìnà, ẹ̀ má sùn para o. Mo sọ fún yín náà. Their plan was wọ́n máa ṣe, wọ́n fẹ́ ṣe carnival àbá àná, ṣe candlelight. Ibi tó fẹ́ ṣe candlelight ọ̀tọ̀. Lẹ́yìn tó ṣe candlelight yẹn, àwọn míì wá kúrò níbi candlelight, wọ́n lọ sí toll gate. They were planning another thing, but just because security Lagos State tight, wọ́n chase wọn out. Their plan was kán tún fẹ́ lò ó, kán tún gbé wọlé pé ẹ kí ẹ EndSARS àbí nǹkan kan tún fẹ́ ṣẹlẹ̀. Wọ́n ṣà ń wọ́gbọ́n. Mo sọ fún yín, mo ní kí mo tún update gan pé kí governor kó lajú o. Gbogbo wọn la rí, gbogbo wọn la mọ̀, gbogbo ẹ̀yin èèyàn, gbogbo wọn níjọba rí, gbogbo wọn níjọba mọ̀. Ẹ ní sùúrù. Ṣe báwọn àwọn èèyàn kà tẹ́wá nísìnyí, ẹ fi ẹ máa wòran, ẹ jẹ́ gbogbo afọlẹ́ báyìí ká máa wòran. Ebe mi débi, mo sọ sórí ọmọ mi gbogbo nǹkan tó ń ṣe fún ní entertainment industry. Mo dúró, gbogbo nǹkan mo fi dúró. Bàbá ẹ̀gbọ́n òṣèré, everybody, àwọn èèyàn á dúró tì àfilẹ̀. A sọ wípé entertainment world, ayé kan ní lọ́tọ̀. Several times yẹ pé tọmọ mi bá ṣe, tó bá ṣe single báyìí, tó bá lòun máa voice Ọlámídé, kó tó dọ́dọ̀ Ọlámídé, wọ́n ti block ẹ̀. Kó tó dé ọ̀dọ̀ Ọlámídé, wọ́n ti block ẹ̀. Mi ò kò ń ṣe pọ̀rọ̀ tẹnu ẹ. Gbogbo àwọn tó ti sign sign sign, tó ti sign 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 sẹ́yìn, táì mọ àwọn èèyàn, táì rí wọn kọ́. Kò sí voice tí ọmọ mi ò kí lò. Kí lorúkọ bọ̀bọ̀ yìí? Ah, mo máa gbàgbé orúkọ bọ̀bọ̀ wo. Ta ló wà bẹ́ẹ̀ ní kí bá mi rè lọ́dà pé kí ni tíbi tó fẹ́ ṣe ń gbà kan tó wá fún. Kí lorúkọ artist, àgbàlagbà artist yẹn wá, àgbàlagbà artist tí tó jí consent tí mi lò yẹn? Mo ti gbàgbé orúkọ ẹ̀. Bọ̀bọ̀ yẹn dúdú báyìí. Màá dárúkọ ẹ̀ bí mi ìrántí orúkọ tí ọkọ mi bá fi rántí orúkọ ẹ̀, màá dárúkọ ẹ̀. A ní kó bá voice tó ní consent kìíní báyìí, wàláì, the same consent ọmọ mi ló lò. Mo sọ, mo ní wọ n tó ń ṣe ní entertainment industry, mo mọ̀ náà. Mo lè ṣe bí èèyàn kan lè ṣe bí ipò òun ò rí mọ́, ó lè ṣe bí ipò òun ò rí wọn. Justice for Mohbad, rádaràda wo nọ́mbà kiri.
Protect you again. It's now time to break the table for what it is. Now, the day Sam Larry's statement was released, I called Sam Clef.
Eléyìí ní ẹ máa gbọ́ o. Ó ní it is now high time to break the table. Ó fẹ́ tú bí wọ́n rántí ẹ̀wọ̀n. Kí lorúkọ ọ̀bọ yìí? Ah, mo máa gbàgbé orúkọ ọ̀bọ yìí o. Ó dúdú báyìí. Máa tó rántí, máa rántí ẹ̀ kí n tó ṣe tán, máa rántí ẹ̀.
You don't want get sense. You don't want get sense.
Ẹ máa gbọ́.
Ah, person die. All of us dey supposed to come together to fight for one cause. We dey get justice. You dey play manipulative game for back end. You dey use very dark mind. See, I don't know the game wey you dey play. See, I don't know the game wey you dey play. Eh? See, I don't know the game wey you dey play, abi? Because I don't want, you know say you don cast. All right, Sam Clef, now where you don call my name, be like say I no need to protect you again. It's now time to break the table for what it is. Now, the day Sam Larry's statement was released, I called Sam Clef. I said, you people were busy sharing news. Meanwhile, this news people were sharing is fake.
Ẹ̀yin torí YouTube o, kíní ti fẹ́.
You people did not even bother to confirm. I went on telling Sam Clef that Sam Clef, don't let all those women where they una circle deceive you.
No let them use your head. Hope say you get facts for everything wey you talk. Do you understand? Then Samklef told me.
Mi mọ̀ nǹkan tó dé tán.
He told me that Black, this thing is beyond justice for Mohbad.
So I'm going to stop from here.
That it's not even about justice for Mohbad.
Ẹ ṣé, ẹ lọ follow mọ́.
What I'm about to say now, if I lie, I use my car to dey so.
Ẹ lọ follow mi ní kínní, ẹ lọ follow mi ní orí Facebook. Mo fẹ́ play voice video kan. It's not voice, it's a video. So tẹ́ ẹ bá ti rí mi wò mọ́, ẹ má bínú, torí ó dàbí pé kinní yẹn gbóná.
If I lie, if I dey drive, make my motor crash, make I kpai. I use my future children take swear. I use my mother life take swear. I swear to God, if I lie, anything wey I dey find, make I no get. I use my Take swear am.
Ṣé ń gbọ́?
Samklef told me that it's beyond justice for Mohbad, that it goes down to politics. That Do I know that Sam Larry is Tinubu's boy?
Ṣé ń gbọ́?
That Sam Larry was the one that helped Tinubu rig the election and do this one, and do this one, and do that one. In my hand, I'm like, wait a minute. So you people know the truth, but because of what you people think Sam Larry did during the election, you people are willing to hide the truth and to have these two people lynched, especially Naira Marley. Now, you people want people to lynch these people, and you people know the truth. Do you understand? Immediately, I just thought about it. I was like, wait a minute. And then everything now started making sense because initially on this case, these blogs were trying to link Sam Larry and Naira Marley to Sanwo-Olu and link Sanwo-Olu to Tinubu. They were trying to do that thing before all those people now put their hand. They now stop talking about the political part. Do you understand? Like I said, I said it. I said these people were not fighting for justice for Mohbad. And that was why I now made that post. But I didn't want to call their name. That post where I called K Solo and Samklef. I didn't just want to say the whole story. But now you can't get mine. They call my name in order to spoil my name. They thought say Tunde dey use me. Tunde dey use me do wetin? I dey lie? All the thing wey I don talk so far, did I lie? Do you know that it's the people that were with Mohbad 72 hours before the boy died, now those people they're supposed to arrest? Do you know that? Una just come, no wonder. Una just pack their, just start to dey release different videos online in order to create propaganda. Samklef, I dare you to swear, swear with your future kids. Swear say na lie I dey lie. Swear with your mama, swear with your papa. If you get children, use them to swear. Use your motor key take swear as I dey swear. Say anything wey I talk for here, if I dey lie, if I dey drive, make my motor crash, make I kpai. I use my future children take swear. Make I no see my children. Make I no see my future children. If I lie. Talk, come outside, come defend yourself. Talk say na lie I dey lie. You people are using the thing to chase clout. You don't want justice for the boy. If you want justice for the boy, all these things people have been doing online, you know what happened. All of you in your circle, you know. You know. How do you bring politics and mix it? Your beef with politics, politics don pass. Una still carry all these things for mind. So una wan lynch those boys. Una don make people go protest. Una make people go protest. Those people wey dem wound for protest sef, I no even sorry for them. Because if to say they try to get evidence to know where they, na crowd mentality. This is the problem. Now you wan spoil my name, say Tunde dey use, Tunde dey use me do wetin? I dey lie? I mean, because I no dey follow crowd, they shout, hey, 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 hey. I dey tell you facts. I get am, truth is bitter, no like me, no problem. Did I lie? All the people in the forefront of justice for Mohbad, they know what they are doing. They don't want the justice. They dey gather money, they gather followers, they dey get engagement, all those things start to, somebody like K Solo now, he wan start with a blog. He wan start to dey do blogging. He dey find engagement where he go take dey blog. Na him make if you go almost every comment section, you go see K Solo, K Solo, K Solo, K Solo everywhere. Na lie? Na lie? You wan dey blog. You want engagement. You don move from 800K to 1 million. You still no wan stop. Una no wan talk true. Samklef, I say come out now, come talk say I dey lie. Come talk say I dey lie. Mo leave all the whole judgment go for God. Come talk say I dey lie. Swear am. Swear am. Say wetin I talk na lie. Say you no tell me. Like I said, all of una when I do this thing, e go cast. E go cast. Like I said, don't play. You will learn. Justice for Mohbad go rise. People wey do am go, they go turn up. Una don manipulate media finish now. Una don manipulate everybody for media finish. You understand? To turn against the people wey dey ask the right question, no problem. So far say life dey, we go know wetin happen. Don't play. I dey wait for you. Can't deny am. Don't play.
Ṣé ẹ ti gbọ́? Ṣé èèyàn, ṣé ẹ ti gbọ́? Most of them are clout chasers. Wọ́n mọ nǹkan tó ń ṣe. Ẹ lè fi òkú ọmọ ọlọ́mọ kẹ máa ṣe bí ìgbà tó yẹ pé ẹ̀yin lẹ̀ ń no. Ṣe rí, Ẹ̀yin èèyàn, ẹ ní jìyà o, ẹ ní jìyà o, ẹ ní jẹ̀kọ̀rọ̀, ẹ ní mọ̀kòrò, ọmọ ò ní kú mọ́ yín lórí. Àwọn èèyàn wa mọ̀ nǹkan, àwọn èèyàn, most of them mọ̀ nǹkan tó ń ṣe lórí ikú ọmọ yẹn. Mo sọ fún yín, mo nígbà tán gbé politics wọ̀, èmi sọ fún yín, wọ́n ti gbé politics wọ̀, wọ́n ti gbé politics wọ̀. Ẹ jẹ́ kí ìjọba ṣiṣẹ́. Justice for Mohbad, kò sẹ́ni tí ò fẹ́ kó wá, kéèyàn wá justice, kò sẹ́ni tí ò fẹ́ kó ká mọ ibi tí kú ọmọ yẹn ti wá. But ẹ má máa gbé kíní kíná tí ń pè fún apá àbáná ń pè, ẹ má máa gbé nǹkan tí ò ṣẹlẹ̀ kẹ́kọ̀ọ́ máa ẹ má gbé manipulation wá, ẹ má gbé manipulation wá. Ẹ má sọ pé bóyá ẹ lè like ẹ̀dá àwọn tó bí lọ, ẹ lè nǹkan tẹ́ ẹ̀ ń ṣe tẹ́ fẹ́ máa fi gbé ọ̀rọ̀ òṣèlú wọ ọ̀rọ̀ kú ọmọ ọlọ́mọ yẹn, ẹ gbé kúrò ńbẹ̀. Níbo ni Sam Larry? Níbo Sam Larry ti bá Tinubu tán? Níbo ló ti bá ṣe kínní àjì? Àwọn tán bá Tinubu ya fọ́tò ní àjì, mi ò lè kà wọ́n. Àwọn ẹlòmíì tí ò tán bá Tinubu ya fọ́tò dáadáa, wọ́n ti pọ̀ jù. Then tí kí lorúkọ ọ̀bọ yìí, kí lorúkọ èyí tó ń ṣe ọ̀gá Sam Larry, ọ̀gá kínní, kí lorúkọ ọ̀bọ yẹn ti ń jẹ́? Kí lorúkọ bọ̀bọ̀ tọmọ yẹn bá ṣiṣẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀? Naira Marley. Tó bá ti ní àwọn nǹkan tó ṣe fún yín tẹ́lẹ̀, ẹ jàjà yín lọ́tọ̀. Tẹ bá ní àwọn kan tẹ fẹ́ mú wálẹ̀ nínú industry, ẹ jàjà yín lọ́tọ̀. I saw one guy tó play kinní kan náà, tóun náà sọ̀rọ̀ lórí Facebook. Ó ní nǹkan tó wà lórí, tó wà nínú entertainment industry, pé tẹ́yìn èèyàn bá rí, tẹ́ ẹ bá mọ̀, ẹ mọ̀, àwọn èèyàn mọ̀. Àìmọye èèyàn tó wà nínú industry tó jẹ́ pé ó ń kọrin, ó ń ṣe àwọn tó ń kọrin, tó ń ṣe tíátà, tó ń ṣe gbẹ, àìmọye àwọn tó ti kú tí ò sí èèyàn kankan tó dìde sí wọn, tó dìde ìrànlọ́wọ́. Àìmọye ẹlòmíì tó kúkú ẹ, tó kúkú kínní tí èèyàn ò sẹ́ni tó dìde ìrànlọ́wọ́. Ẹ wo program tí pásítọ̀ yẹn ń ṣe, pásítọ̀ Àgbàlá Gabriel yẹn, tó ń help àwọn tó jẹ́ actress, gbogbo àwọn artist, gbogbo àwọn tó jẹ́ pé ó mọ̀ àṣẹ, tó mọ̀ wọ́n àṣírò ní Nàìjíríà yìí, torí pé wọ́n ti ṣe entertainment kínní, tó ń help. Mélòó nínú àwọn tó ń pera wọn ní àwọn actress yìí, artist, mélòó nínú wọn ló dìde tó ń support pásítọ̀ yẹn, tí wọ́n tiẹ̀ ń bá ṣe àṣọ ẹ̀, tínú wọn ń dùn, tí wọ́n bá wọn yayọ̀? Mélòó nínú wọn? Inú wọn gun òdùn. Wọn ò like nǹkan tí pásítọ̀ yẹn ń ṣe, torí kà ló pọ̀ jù láàrin wọn. O ò ní tó mi ò ní kọjá, o ò ní tó mi ò ní kọjá, o ò ní tó mi ò ní kọjá, o ní most of them ń ṣe. Èmi ò, kí ló kàn mí pẹ̀lú ọ̀rọ̀ wọn o. Thank God, ọmọ mi ò sí nílùú bó iṣẹ́ ọwọ́ ẹ̀ náà ló máa gbé débi tó máa dé. Kò sí godfather tẹ́nìkan máa ní ẹ gbọ́dọ̀ jó kọjá. Kò sẹ́ni tó ó ibi tó dé yẹn báyìí, ibi tó wà yẹn, ó ń ṣiṣẹ́ Amẹ́ríkà, ó ń ṣiṣẹ́. Ìgbà tó débẹ̀ yẹn, ìlú yẹn gan, gbogbo náà ti pé Indianapolis, Timi Entertainment World, ẹ lè rọọsì sẹ́yìn níbẹ̀ yẹn. Ọlọ́run fúnra ẹ̀ ló lọ wáyé fún bẹ́ẹ̀, kò kí ń ṣẹ̀yìn èèyàn. Tẹ́ bá mọ nǹkan tó fojú ọmọ mi rí láyége, tí ò bá jẹ́ pé ọmọ yẹn náà fúnra rẹ̀ ó strong ni, a ti máa sọ nǹkan míì báyìí. Ọmọ wo onígbàálẹ̀ ló lọ ẹ̀rọ àgbálẹ̀ àbí ìgbálẹ̀ kan ló ń ta ẹ̀, a ti máa sọ nǹkan míì. Wà á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo rò pé ìgbálẹ̀ ni. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lẹ́nu. Ọlọ́run ló ń ṣe, kì í ṣẹ̀yìn èèyàn. Ọpẹ́ Jésù, Jésù ni. Tọ́ bá rí pé nìkan lọ sí, wọ́n á máa gbọ́ pé kò Wọ́n bọ́ ẹ máa bá tiẹ̀ gẹ́ náà, a máa wá, a máa fáwọn bloggers, a máa fáwọn èèyàn lówó, a máa fún bloggers lówó, a máa ṣe wọ́n káriwo ṣáà máa lọ, a máa bọ́ síbí bọ́ sọ̀rọ̀, káriwo máa lọ. Ìjọ òní ṣebí tó díke lónà ṣẹ́gbó. Ta ni ò sìnkú nínú ilé wọn? Ta ni ò tí sìnkú àgbàrí? Ṣé ó níbi bọ́n yẹn ń sìnkú ẹnìkan lọ́tọ̀ ni? Bàbá tiẹ̀ gbé lọ síbi olówó, kéèyàn máa sọ pé ẹ̀yin náà lẹ ní nǹkan kíní kan oní lórí morgue lásán, oníwọ̀n lẹ́yìn tí ná 12 million. Ohun tó fẹ́ máa ṣe náà nìyẹn. Kẹ́ máa fọmọ olówó ọmọ ọlọ́mọ, ẹ fẹ́ máa fọ òkú ọmọ ọlọ́mọ gbowó, ẹ fẹ́ máa fi òkú ọmọ ọlọ́mọ máa fi wá àwọn èrò tí yín. Èmi ò ṣe title orúkọ ẹ̀ sínú nǹkan tí mo kọ ẹ̀, kí n title orúkọ ọmọ yẹn. Àwa kan máa mọ̀ pé nǹkan kan wà èèyàn ò gbọ́dọ̀ ṣe torí ọjọ́ orí ó jìnnà síra wọn. Bọ̀ ẹ̀yin kan, ẹ fẹ́ mọ̀, ẹ fẹ́ mọ ọjọ́ orí, ẹ fẹ́ mọ kínní. You just want to do your own. You just want to do your own. Ẹ jẹ́ gbogbo abẹ̀rù Ọlọ́run, ká mọ̀ pé ọ̀la kan ń bọ̀, ọ̀la kan máa tún wá. Ẹ máa ẹyẹ máa ṣe, ẹ ṣe máa ṣe clout mọ́ lórí ọmọ ọlọ́mọ, lórí ẹbí ẹlẹ́bí tí ní kẹ́ face. Gbogbo yín ní ẹ̀gbin dẹ̀kun gbogbo ara yín up and down. Gbogbo yín ẹ̀gbin ó kún gbogbo body yín, ẹ̀gbin kún body yín. Ìjàpá lóògùn ní òfin òràn díẹ̀. Ẹ lọ wo tí yín, ẹ lọ face life yín, ẹ lọ máa face life yín, kálukú lọ face life ẹ̀. Kó jẹ́ pé ọ̀rọ̀ lọ́rọ̀ lẹ máa mú. Àìmọ̀ àwọn míì, wọ́n ń ṣe content, wọ́n ń ṣe content lórí social media, they do another thing. Tírú mi bá wà l'abroad, ká ní mò ń gba abroad, kó jẹ́ mo iṣẹ́ ẹ mọ̀, mo lè má ra àlèmí lè ráyè jókòó rú jókòó báyìí. Bóyá iṣẹ́ ìjọ iṣẹ́ kan mò ń ṣe, tí n bá dé láti ibi iṣẹ́, tó bá jẹ́ fẹ́ máa create content náà ni. There are things, many things èèyàn lè fi create content. Àwọn míì ara ọ̀bọ wọ́n fi create content. Àwọn míì fajá create content. Àwọn míì lo ológbò fi create content. Àwọn míì lora wọn as family fi create content. You can use even your environment kó fi create content. Kò dìgbà tẹ́ bá dórí social media tó jẹ́ pé àwọn nǹkan tí ò sí lẹ́kàn á máa tara bọ̀ lẹ́ máa ṣe kínní. Some of you, ẹ kàn like àfi kẹ́ bá mórúkọ olórúkọ, kẹ́ mórúkọ ẹni ẹlẹ́ni, kẹ́ mórúkọ family kan, kẹ́ máa make sure pé ẹ̀yin ẹ fẹ́ máa fi orúkọ olórúkọ, kẹ́ máa borúkọ àwọn ẹ̀jẹ̀, kẹ́ máa fi create content. Is that the right thing? It's not the right thing. Irú ẹ̀yin kan wà Nàìjíríà, ẹ̀yin kan wà ní abroad, ní Nàìjíríà, ẹ̀ jẹ́ nǹkan kan bí ẹ̀ jẹ́ nǹkan kan. Àwa kò wòye bí somebody, àwòye bí olórí burúkú èèyàn abatẹnijẹ́ ni. Tó bá ti ń ṣe nǹkan tí wọn náà tó ti jókòó fúnra rẹ̀, kàn jókòó kó ronú ara rẹ̀ pé nǹkan tí mò ń ṣe, ṣé is it normal? Ah, ẹ jáwọ́ kó nu orí burúkú o. Kẹ́mi tó máa lọ, ẹ lọ bá mi lọ ṣé àwọn ọmọ mi.
No get sense. Ah.